Olúwa, bẹ́ẹ̀ a ṣe fẹ́ ganu sí ọ̀rọ̀ tèmi, ẹ má yẹ kọ́kọ́ wa lọ sọ́dọ̀ ọlọ́pàá.
Ọlọ́pàá má kó everybody.
Kó má kó everybody.
Ẹ ti mọ̀ pa ní làákàyè.
Bẹ́ẹ̀ lẹ ṣe sẹ́yìn díẹ̀.
La ṣe lè ganu sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ Wọ́n lè máa gbé nítorí wọ́n máa ní pé ẹnu wa ò dáa.
Ká ganu sí. Okay.
Tó dẹ̀ lẹ́nu wa ò dáa. Ṣùgbọ́n wọ́n máa fún yín advice.
Àwọn exact anílàákàyè.
Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ńkọ́?
Àwọn bàbá àwọn mélòó?
Ẹ̀kọ́ ọkùnrin ìgbà míì ẹ máa pera yín chairman chairman fóṣù 3.
Àdẹ̀mọ orúkọ rárá.
Ẹ dẹ̀ mo ìsìlá ká gbé ìwò dání ọ̀ ká mú báìbù ká solemnly swear pé ẹni tó bá ti dalẹ̀ ọ̀rẹ́ yìí, ó máa balẹ̀ lọ ní àbí kó rìn lọ. Kò ń ṣèpè ara, no, ara àṣepè.
Ìgbẹ́ màmá rí wọn tó ń lọ bá bára wọn.
Wọ́n tún wá lọ jọ wà.
Ó à ń kọ́ ìmúra wọn, àwọn jẹ́ obule type. Ó possible bóyá no.
You know where?
Bóyá
Tó bá ṣàyẹ̀ máa kọ̀ tẹ́lẹ̀ ọ̀fọ̀ yìí méjèèjì, ẹ máa bára yín lọ kankan mi.
Ó mì pé wọ́n ń ṣe kàn lójú ni pé do your worst. Àwa rò wọ́n fọlọ́run.
Ò ní rò wọ́n fáyé.
Mi ní rò, mi ní gbé ring light.
Ó bá set.
Mi ní set ring light.
TikTok live.
Èmi ò ní ṣe yẹn, mi ò ní ṣe yẹn kí má bàa pàdé ara mi lórí another place.
Oh yes, backed up by the Gbẹ̀sí squad.
Gbèsè.
God have mercy upon us.
Ẹ̀yin ará mi, ẹ má bá mi ganu sílé yìí.
Aládùúgbò.
Gbẹnu sí.
Ẹ̀yin tèmi nílé lóko, ẹ káàbọ̀ sórí ètò wa Gbẹnu sí làápètò yìí. Èmi ń jẹ́ Wande Crown. Àwọn èèyàn máa ń pè mí, ẹ ṣàpè mí Wande náà ká má tún ṣàṣejù. Mo dẹ̀ láwọn kan ní stúdíò pẹ̀lú mi lẹ́yìn ṣé láwọn eléyìí wọ́n ṣe gbéborù ju iṣẹ́ tó gbà ní 247. Ẹ jọ, kí lorúkọ yín?
Ẹ káàsán gbogbo ilé, orúkọ tèmi ni Àánú Olúwatọ̀míwá. Ẹ lè pè mí ní Àánú àbí Tọ̀míwá, gbogbo ẹ̀ ló lọ.
Orúkọ gbéborùn lẹ̀ ń jẹ́ yẹn, ó fìtì yẹn, wọ́n wọlé má fi bà á.
Àdúrà máa ní.
Ó dáná. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ńkọ́?
Àwọn bàbá àwọn mélòó? I'm just a young boy. Ẹ kú ojúmọ́ ẹ̀yin tó wà nílé. Orúkọ tèmi ní Bólú. Ẹ jẹ́ ká fi ilẹ̀ bẹ́ẹ̀. Bólú.
So for short, ẹ pè mí ní Wande, kẹ́ pa wọ́n ní Àánú.
Àánú.
Ẹ lè pa wọ́n ní Bólú.
Okay.
Ṣé rí lórí ètò lẹ́nìí, àwọn kan wà, wọ́n pè wá pé ah, ẹ̀yin Gbẹ́nu sí squad o, nǹkan kan ṣe mí, mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi ganu sí. Nǹkan táwa ṣe dẹ́ ṣe wà níbàyí.
Bẹ́ẹ̀ ni.
Àbí o, àbí o, àbí àbí.
Àníṣe méjì.
Àníṣe méjì, my dear. Tó a máa ka story yìí náà, ẹ bá wa kà.
Já lọ.
Ẹ̀yin onílàkàyè, ẹ jọ̀wọ́, ẹ bá mi gbẹnu sí ọ̀rọ̀ yìí. Ó tiẹ̀ pọn wa ní kó wa ní pé
Ó fẹ́ anílàkàyè. Wọ́n ṣe.
Good start.
Mo pàdé Díọlá ní ọdún tó kọjá nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ kó dé àdúgbò tí mò ń gbé lọ́wọ́lọ́wọ́. Lọ́jọ́ tí mo kó dé àdúgbò náà, ó ràn mí lọ́wọ́ láti kó àwọn ẹrù kan wọlé. Àti ọjọ́ yẹn náà láti di ọ̀rẹ́ àdúgbò.
Ah, sweet, ìyẹn náà dáa.
Mo sọ Díọlá di ọ̀rẹ́ kòríkòsùn mi nítorí pé ó hùwà bí ènìyàn dáadáa.
Neighbor dáadáa ni.
Àti wípé àwọn ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ò gbé lẹ́kọ̀ọ́.
Valid. Ó dà wọ́ òkè bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ la fi ń kún ọ̀rẹ́.
Àbí o.
Àbí o.
So ní few months ago, Alice, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ láti university days, ó pè mí láti inform mi pé òun ti ríṣẹ́ síkù.
Ah.
Ṣe Díọlá, Alice.
Alice, okay.
In fact, company tó ríṣẹ́ sí fún ní ilé ní area tí kò jìnnà sí àdúgbò
Olúwa bá mi dá sí o.
Inú mi dùn gan, ayọ̀ mi kún. Ọjọ́ tí Alice wá kí mi, mo introduce ẹ̀ sí Díọlá.
Wọ́n ti di mẹ́ta bẹ́ẹ̀, ó ti di mẹ́ta bẹ́ẹ̀.
Ó Àrò mẹ́ta.
Bẹ́ẹ̀.
Ó ti lọ bẹ́ẹ̀ yẹn.
Ṣùgbọ́n láàárín ọ̀sẹ̀ 3, mo notice pé Alice ò kí ń pick calls mi bẹ́ẹ̀ bíi ti tẹ́lẹ̀ mọ́.
Kí ló tún wá dé?
Ọjọ́ tó bá tún rójú pick ẹ̀, á sọ pé òun busy. Á dẹ̀ pinnu láti pè padà, ṣùgbọ́n kò ní ever pè padà.
Ó lè jẹ́ Lagos stress.
Iṣẹ́ ló sọ mọ́ nù, iṣẹ́ ló sọ mọ́.
Ó lè busy.
Iṣẹ́ ló sọ mọ́nu bí ó.
Àbí o.
Continue.
Ní ọjọ́ kan, mo lọ sí ilé Díọlá, mo dẹ̀ bá Alice níbẹ̀.
Gbẹ́ngbẹ́ngbẹ́ng.
Ẹ jẹ́ àmàkà lọ.
Ó yá.
Okay.
Ó sọ pé òun wá ra nǹkan nítòsí ilé Díọlá. Ó jẹ́ kóun yà sọ pé àìsí.
Ṣe bẹ́ẹ̀ sọ pé àwọn méjèèjì ń ṣe neighbor àbí ọ̀rẹ́ àdúgbò so.
Ẹ tiẹ̀ máa gbọ́.
Okay.
Ilé mi dẹ̀ ní Alice gbà kọjá.
Ah. Ah.
Ilé mi ló gbà láti dé ilé Díọlá.
Àǹtí Alice,
Láìpẹ́, mo bẹ̀rẹ̀ sí ní rí oríṣiríṣi pictures ní WhatsApp status àwọn méjèèjì.
Ah, wọ́n tiẹ̀ lójú tì.
Tó bá tiẹ̀ bá ṣe Yeah.
Wọ́n tiẹ̀ block.
Every weekend ni wọ́n máa ń ṣeré jáde. Wọ́n tún jọ máa ń wọ àǹkóòtù tí wọ́n bá fẹ́ jáde.
Ah, heartbreak.
Wọ́n ti yọ friendship gangan, wọ́n ti yọ kúrò setting.
Heartbreak.
Ṣẹ̀rí pàṣẹjù ni àwọn.
Wàhálà wà.
Three is a crowd. Three is a crowd ló ṣe yẹ. Ó tún rọ́jọ́.
Funny people.
Tó lọ fà o.
Mo rí pé wọ́n ti ní special bond. Tòótọ́ tòótọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti gá mi sẹ́gbẹ̀ẹ́. Ó dùn mí gan nítorí pé ever invite mi, ó máa Ó máa lára.
Ó dùn mí gan. Ó dùn mí gan. Ó dùn Ah, ah.
Mo regret pé mo introduce Diola sí Alice. Diola ti monopolize ọ̀rẹ́ mi. Mi ò mọ irú ọ̀rọ̀ tí Diola ti sọ fún Alice tó jẹ́ kó yíwà padà sí mi. Ṣé kí n sọ ẹ̀dùn ọkàn mi fún àwọn méjèèjì? Ẹ̀yin ará mi, ẹ má bá mi ganu sílé yìí.
Aládùúgbò.
Ó pọ̀, ó pọ̀.
Kí lẹ rí sọ́sọ́rọ̀ yìí?
Let us pray. Ẹ yẹ ká kọ́kọ́ gbàdúrà. Ẹ yẹ ká kọ́kọ́ gbàdúrà. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìtò. Olúwa, bẹ́ẹ̀ a ṣe fẹ́ ganu sí ọ̀rọ̀ tèmi. Ẹ má yẹ kọ́kọ́ wa lọ sọ́dọ̀ ọlọ́pàá.
Ọlọ́pàá má kó everybody.
Kó má kó everybody. Olúwa ẹ̀dẹ̀ sì má jẹ́ ká tẹ́.
Má jẹ́ kó há wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù, kó má rún wá nú.
Ṣé rí ọ̀rọ̀ ọlọ́rọ̀ dùn dá sí.
Ó dùn, ó dùn.
Torí tó bá já wa ló ṣe, a lè máa sunkún. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọlọ́rọ̀ rí, a máa ganu sí ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí pé àǹtí Díọlá yìí, ó ní lọ́wọ́ di sẹ̀sẹ̀, ó tún rù sórí.
Aunty Alice gan-an sus.
Actually.
Aunty Alice sus.
Ó sọ àbí?
Because kílẹ̀ no, because kílẹ̀ tó ṣe máa fi ọ̀rẹ́ tó ti mọ̀ láti university days lẹ̀ fún ẹni tó ṣẹ̀ṣẹ̀ meet, ẹni tó ṣẹ̀ pàdé, ó mọ ìwẹ̀ ṣe bọ́ introduce yín síra yín ni. Ká tiẹ̀ wá sọ pé ẹni wà tó bára mu, but kò yẹ kó ṣe irú nǹkan bẹ́ẹ̀ sí ọ̀rẹ́ ẹni tó ti mọ̀ láti jọ ẹ̀. Ah, no, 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 ìyẹn ò dáa.
Nǹkan tí ẹ̀ka story ẹ sọ pé within 3 to 4 weeks ni wọ́n ti jọ meet ara wọn ní Alice ti ń bá ó bá hábà náà hábà.
Wọ́n ti jọ jà pọ̀pọ̀.
Ah, kò dáa, kò dáa, kò dáa.
Alice ló yẹ ká bá wí.
Alice ló yẹ ká bá wí. Alice ló yẹ ká bá wí.
Because she's the friend of ẹni tó ní story.
Ẹ nà.
Ẹni tó ní story, ó dẹ̀ sọ pé Alice ni ọ̀rẹ́ ẹ̀ láti university.
Bẹ́ẹ̀ ni, so
Fi your main friend wá tó ṣe máa filẹ̀ tó ṣe máa lọ máa bá
Subordinate friend.
Ẹ̀hẹ́, Díọ́lá náà ó ní tiẹ̀ lára, ká má parọ́, Díọ́lá náà ní tiẹ̀ lára, but tó bá jẹ́ èmi ni o, first èmi tiẹ̀ believe pé bí friendship things ṣe lọ ń sìn, tá a bá fẹ́ jọ̀rẹ̀, a máa kọ́kọ́ lọ sọ́dọ̀ Àyílàlà náà. Ìsìlá ká gbé ìwò dání ọ̀ ká mú Bible, ká solemnly swear pé ẹni tó bá ti dalẹ̀ ọ̀rẹ́ yìí, ó máa balẹ̀ lọ ni àbí kó rìn lọ. Kò ń ṣèpè ara, no, ara àṣepè, àṣepè, but nǹkan tí a máa múlẹ̀, a máa múlẹ̀ ni, because friendship break up máa ń dùn yàn.
Ó ń dùn yàn.
Ó máa ń dùn yàn gan.
Ẹ dúró, ẹ dúró. Ẹ̀yin náà mọ nǹkan tí Díọlá ti sọ fún Alice o.
Even though.
A lè sọ.
Even though, no, even though.
So ẹ̀yin sọ pé Alice gangan ni problem báyìí.
Yes.
Alice.
Torí at least tó bá tiẹ̀ ti gbọ́ nǹkan, ó yẹ kó lè kó.
Ah, ah.
Wọ́n ti lọ fà ju
Ju òun àti Díọlá lọ.
Nígbà wo ló mọ Díọ́lá? Ṣó mọ?
That means pé tó bá tiẹ̀ jẹ́ pé ó gbọ́ nǹkan, ó yẹ kó lè pe ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan báyìí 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 ni mo gbọ́ o, ṣó ṣe báyìí, ṣó ṣe báyìí.
Bẹ́ẹ̀ ni, sister yẹn ń béèrè pé kí ni káwọn ṣe. Èmi ò mo mọ̀ pé èmi máa kọ́kọ́ sunkún ná. Knowing me, máa kọ́kọ́ sunkún ná, máa kọ́kọ́ sunkún ná, máa kọ́kọ́ sunkún ná. Tí máa ti wá sunkún tán, màá wá rò wọ́n fọlọ́run.
O ní rò wọ́n fáyé.
Mi ní gbé ring light.
O bá set.
Mi ní set ring light.
TikTok live.
Èmi ò ní ṣe yẹn, mi ò ní ṣe yẹn, kí má bàa pàdé ara mi lórí another place. Màá kọ́kọ́ rò wọ́n fọlọ́run kó bẹ́lẹ̀ dá wọn sọ̀rọ̀. Màá rò wọ́n, màá wá rò wọ́n, á report wọn fẹ́ni tó dá wọn pé Olúwa pẹ́lẹ́ dá wọn o, tó bá wá dá mi lóhùn ẹ̀, tí wọ́n ti bọ́ lọ́run sọ̀rọ̀ tán, màá wá pè kọ́kọ́ nu wọn pé Díọ́lá o, ó ṣe báyìí fún mi, ó dùn mí. Alice, ó ṣe báyìí fún mi, kò dáa. Màá wá pè wọn papọ̀, àwa ṣe family meeting pé tẹ́ bá ti rà ń kó cc àtàjọ pín méjì méjì, àjọ máa ṣe. Tó bá wá dá mi lóhùn, ó máa dùn mí o, ṣùgbọ́n máa block wọn.
Bàbá mi fẹ́ sọ̀rọ̀.
Èmi fẹ́ sọ pé ẹ má ẹ ní bínú ni o.
O.
Ní story tá a gbọ́ yìí, Alice àti Diola àgbọ̀kúnlé àǹbáyọ̀. Mo fẹ́ sọ pé most of these type of issues, àwọn obìnrin ló máa ń.
Àwọn obìnrin ni.
So tó bá jẹ́ pé, ah, mo bá one guy nígbà tí mo ń kó wọlú ilé, tí mo bá New person nínú àdúgbò, ah, ìwọ wọ Chelsea, mi wọ Arsenal, àti máa banter ara wa báyẹn.
Oh yes.
But àwọn obìnrin yẹn mọ̀, nǹkan máa ń tètè wọ̀n wọ́n lọ́kàn. Ah, mama, ah, my friend, sọ pé ah, ẹ máa sunkún. Àwọn guys àgbà máa yẹ wáyé.
Women supporting women in the mud yo, in the mud.
Èmi ò bá ní pé ṣe rí àwọn ọ̀rẹ́ tó lè ṣe bẹ́ẹ̀ fún mi, èmi ò lè forgive wọn, mo sorry. Kọ́ tó lè gbà mí sẹ́gbẹ̀ẹ́, wọ́n lè gúnyàn lọ́bẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ.
Actually,
Wọ́n bá bẹ̀ mí jù bẹ́ẹ̀ lọ, èmi máa fi distance.
But then But then ẹ mọ̀ pé àwọn obìnrin kan wà tẹ́ ẹ pé bóyá àǹtí tó send story yìí sí, bóyá àwọn ò wà aesthetically pleasing, bóyá àwọn ò kì í múra dáadáa, kó lè jẹ́ pé Sister Alice àti Sister Deola, ìmúra wọn, àwọn jẹ́ obule type. Ó possible bóyá no, bóyá sister tó send yìí eléyìí, bóyá àwọn church sister làwọn, so ó possible.
You know well.
But èmi sì feel pé even though, ah ah, even though láti university kò dáa.
Ìwà tí ò dáa Kò méjì.
Àti Diola yẹn gan-an, wọ́n give green grey a snake under the green grass.
Under the green grass.
Wọ́n wà sọ.
Nǹkan tó tún dùn mí jù ni pé friendship break up, ó tún dùn, ó dùn mí relationship break up lọ.
Relationship one on one ni.
Ah.
Friendship, ẹ máa rí wọn tó ń lọ bá bára wọn.
Wọ́n tún wá lọ jọ wà.
Ó à ń kọ́.
Ó já mi lára jẹ.
That's what I'm saying, intentional wickedness.
Wọ́n dẹ̀ tún block. Ó mì pé wọ́n ń ṣe kàn lójú ni pé do your worst, do your worst.
See it and kill yourself if you want to die.
Die. Ah, no, no, no.
Ó dá bẹ́ẹ̀ yẹn, má jẹ́ ká máa ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn.
No. But sister, chest it.
My darling.
After that conversation, block them. Tó bá gbọ́, block them.
Àǹtí tó send sí wa yìí, ẹ ti mọ̀ pa nílàkàyè.
Bẹ́ẹ̀ lẹ ṣe send ẹ̀.
La ṣe lè gbanu sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́ni tẹ́ bá ń gbọ́ wa, ẹ má forgive wọn o. Tó bá bẹ̀ yẹn, ẹ má gbà. Bẹ́ẹ̀ ni mo sọ. Òótọ́ ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn. Tó tẹ́ bá gbà, wọ́n sì máa ṣe jù bẹ́ẹ̀ lọ fún yín.
Ah.
Tẹ́ bá tún introduce another friend, wọ́n á tún gbà yẹn náà. Ó dẹ̀ máa dùn yín. Tẹ́ bá sunkún wá bá wa, wa ò ní dá sí o.
Ẹ bá Ọlọ́run máa mọ̀ rẹ̀ tí yín wá fún yín. Ọlọ́run á mọ̀ rẹ̀ tí yín wá fún yín.
So, àǹtí Àánú, closing glee, kí lẹ fẹ́ sọ sí?
Má. Èmi fẹ́ sọ pé èmi ò ìgbà míì Bíbélì sọ pé ká dáríjì, Kólúwa dáríjì wá bá ṣe ń dáríjì ẹ̀ṣẹ̀ àwọn tó ń ṣẹ̀ wá.
Oh, yes.
So ẹ dáríjì wọ́n. Tẹ́ bá ti ní conversation yẹn, tẹ́ bá ti ní conversation yẹn pẹ̀lú tó bá ti gbà, cut them off.
Ribbon pa.
Kúkúkú.
Inauguration.
Ẹ dáríjì wọ́n, ẹ má gbàgbé, don't forgive but don't.
Kàkàkà. Ẹ̀hẹ́n.
Yé yín bẹ́ẹ̀.
Thank you very much.
Be wicked, stay wicked.
This is not backed by the Bible, but backed by the Gbenusi Club.
Ha.
We endorse
Oh yes, backed up by the Gbenusi Squad.
Gbenusi
God have mercy upon us.
Ẹni tó bá máa betray mi French, òun gan máa ní betray. Betrayal ló wọ̀ lójú.
Àti jẹ́ pé o.
Kí ni? Bọ́ èmi fẹ́ bi yín question kan. Ṣé kinní yìí ti ṣẹlẹ̀ sí yín rí?
Ah.
Torí ṣe mo pé bí mo yẹn sọ tẹ́lẹ̀, kinní yìí máa ń dùn Ah, mo kàn Mo lọ́rẹ̀ẹ́ kan sìn.
Ó máa ń dùn yàn. Ó máa ń dùn yàn. Ó máa ń dùn yàn.
Mo wá introduce ẹ sí ọ̀rẹ́ mi. Ó wá gba ọ̀rẹ́ mi. Ó wá sideline mi.
Ó wá gbọ́ ọ̀rẹ́ mi.
Ah, mo lè sunkún.
Kò tẹ̀ lè ṣẹlẹ̀.
Ah, kò lè ṣe.
Fact pé ó ti
Tó bá ṣàyè má kọ̀ tẹ̀ ọ̀fọ̀ méjèèjì, ẹ máa bára yín lọ kankan mi.
Náà pé obìnrin àwa máa ń múra wa tọkàntọkàn tọkàntọkàn la máa ń kó ọkùnrin. Ìgbà míì ẹ máa pera yín chama chama fóṣù 3.
Àdẹ̀mọ orúkọ ara.
Ẹ dẹ̀ bó chama fóṣù 3. Bó obìnrin wọ́n máa a máa tún ṣe tó yẹ pé a máa pera mọ́mì ara wa ní mọ́mì, a máa jẹ́ débẹ̀. Obìnrin a máa ń mú ọ̀rẹ́ ànìkan tó tún wá ń dùn yàn ni pé tó bá ń rò kiri, àwọn ẹ̀ máa ṣe ṣé torí ọ̀rẹ́ ló ṣe wá ṣé kò ó ah no, but ah.
Tó àwọn tó ti mọ̀ mí mọ́ Alice àbí mọ̀ mí mọ́ Diola wá wá rí pé àwọn méjì.
Àwọn méjì ṣọ̀rẹ́.
Àwọn èèyàn máa rò pé èmi ni mo níwà burúkú.
Yes, another
Bí àwọn ti jẹ́ kúrò ní setting nítorí ìwà ẹ̀ ò dá.
Actually.
Nǹkan táwọn èèyàn máa rò nìyẹn.
No, ó yẹ ká na Alice látòrí ni.
Aunty wa, Save yourself, prioritize your mental health.
Ó yẹ ká nà. Exactly.
Kó kúrò ńbẹ̀, yọra ẹ̀ setting yẹn.
Actually.
Wọ́n ti yọ ẹ́, ìwọ náà yọra ẹ̀. Choose yourself.
Don't be sad, choose who chooses you.
Exactly.
Choose who chooses you.
Exactly.
Whatever you chose.
Irú ọmọ wo wá rèé torí Ọlọ́run?
Do whatever you choose. Ó ti lọ bẹ́ẹ̀.
Ẹ wo ẹ gbọ́ o. Tẹ́yìn náà tẹ́ bá wò wá nílé, tẹ́ bá ní nǹkan báyìí tó ti ṣẹlẹ̀ sí nílé.
Ẹ jẹ́ ká gbanu sí.
Ẹ jẹ́ Wọ́n lè máa gbé nítorí wọ́n máa ní pé ẹnu wa ò dá.
Ká ganu sí. Okay.
Òótọ́ dẹ̀ lẹ́nu wa ò dá. Ṣùgbọ́n a máa fún yín advice.
Àwọn exact a ní làákàyè.
247. Àwọn oníṣẹ́ méjì nípa bá pẹ̀lú sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀ bẹ́yìn. A máa help yín.
You be mumu.
Advice ẹ̀ ó lè dùn yín lọ́kàn ṣùgbọ́n ó máa ta.
But Òótọ́ korò náà, òótọ́ korò, òótọ́ korò.
Àánú òtítọ́ korò.
Ok, ẹ ṣé gan ni o, ẹ̀yin aráalé, ẹ̀yin tèmi nílé lóko tẹ́ wò wá lénìí lórí ètò wa Gbẹnu Sí I. A tún máa ríra lọ́jọ́ míì tó ń bọ̀ ní another episode.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé kí ni, àwọn èèyàn á sì gbé story wa wọ́n dẹ̀ máa ní ká bá wọn.
Bẹ́ẹ̀ni. Gbanu sí.
Ẹ ṣé gan ni, ó dàbọ̀.
Ó dàbọ̀. Bye. Toodles.